Ìràpadà ìtàn ìyanu, ìyìn ayọ̀ fún gbogbo wa. Jésù ti ra dáríjì fún wa, ó san gbèsè náà lórí igi. Ẹlẹ́ṣẹ̀ gba ìyìn náà gbọ́, jọ̀ọ́ gba ìyìn òótọ́ náà gbọ́. Gbẹ́kẹ̀ rẹ lé Olùgbàlà rẹ tó mú ìgbàlà fún ọ wá. Ó mú wa tinú ikú bọ́ síyè, ó sì sọ wá dọmọ Ọlọ́run. Orísun kan sí fún ẹlẹ́ṣẹ̀, wẹ̀ nínú ẹ̀jẹ̀ náà kò sí mọ́. Ẹlẹ́ṣẹ̀ gba ìyìn náà gbọ́, jọ̀ọ́ gba ìyìn òótọ́ náà gbọ́. Gbẹ́kẹ̀ rẹ lé Olùgbàlà rẹ tó mú ìgbàlà fún ọ wá. Ẹ̀ṣẹ̀ kì yóò lè jọba wa mọ́, bó ti wù kó dá wa wá tó, wá wó tó. Nítorí Kristi fi rà padà, pàgbára ẹ̀ṣẹ̀ run fún wa. Ẹlẹ́ṣẹ̀ gba ìyìn náà gbọ́, jọ̀ọ́ gba ìyìn òótọ́ náà gbọ́. Gbẹ́kẹ̀ rẹ lé Olùgbàlà rẹ tó mú ìgbàlà fún ọ wá. Gba àánú tọ́lọ́run fi lọ̀, sá wá sọ́dọ̀ Jésù lónìí. Torí yóò gbẹ́ni tó bá tọ̀ wá, kí yóò sì dá padà láéláé. Ẹlẹ́ṣẹ̀ gba ìyìn náà gbọ́, jọ̀ọ́ gba ìyìn òótọ́ náà gbọ́. Gbẹ́kẹ̀ rẹ lé Olùgbàlà rẹ tó mú ìgbàlà fún ọ wá. Àmín. Nítorí ìràpadà ọkàn wọn iyebíye ni. Psalm 49 verse 8.